Still on justice for Mohbad. So Wumi's sister is back once again. She took a break after so much back and forth. She took a break and now she's back once again. I guess because the coroner inquest is about to set in some couple of hours. That coroner inquest is going to bring to us a lot that we have been hoping for. So she has decided to come out and, ladies and gentlemen, it is getting hotter. I mean, it is getting hot. Recall that she too was advised, and in fact, it got to a time there was this suggestion by those who are passionate about justice for Mohbad. They had said that this woman must also be compelled to appear at the coroner inquest based on some of her utterances. And as it is right now, the truth be told, somebody must go to prison. Some people must end up in prison. The thing is, who are these people? Who are these people that will end up in prison? I want us to take a moment, or let us just give a room to this woman that many people have thrown away. They said, "Oh, this one, she's useless. She's not going to add value to justice for Mohbad. She's just trying to defraud members of the public with her so-called story." But I've said it countless times. It seems there is this intentional move by certain people to stop Mohbad from getting justice. Like it's an intentional thing. It is an intended thing. It is something that certain people sat down and they thought within themselves, "How can we do this?" Ordinarily, it is difficult to get justice, ordinarily. But we've seen cases where the police will go all the way, they will manipulate. We were not really giving kudos to the police per se. They do picking and dropping, selecting and dropping. That's how they do whatever it is that they do. But in this case of justice, with all that we have heard and with more that we are going to hear, one would ask, why is it so? Why is it this way? Well, we are the ones to give answers to it. And that answer is what we have been giving for the past 2 years. A year plus, a year plus. We've been given that answer by standing firm, resolute, saying enough is enough. Justice must be served and justice must be gotten. That is the answer. Telling them it is no longer going to be business as usual. It is not those whose parents are criminals, elite, politicians, supporters of one party or the other, or children of one military officer, high ranking, or police officer, or rich man. No, they are not the only ones that can get justice. Everyone deserves justice. Let us get right into it. Like and share. Tap on the subscribe button.
Ṣẹ̀dá kí ṣẹ̀dá tó o bá rí mi bì kan tí mo lọ contribute sọ̀rọ̀, tó o wá ń text host yẹn, àbí tó o jẹ́ moderator tó o ní kó já mi bọ́, ṣé o rí jọ́kíjọ́ bóyá lápọ̀ mọ́ ẹ wá ojú rere lọ síbì kan ni àbó fẹ́ lọ ṣiṣẹ́, ó bá máa bímọ, ó ṣáṣì máa bí. Wọ́n á gbé file ọmọ ẹ, wọ́n á gbé síwájú ọ̀gá báyìí, message àtakò á dẹ̀ wọlé kọ̀gá yẹn tó sign file ọmọ ẹ. Bó ṣe máa rí nìyẹn. Ìwọ kọ́ ni máa ṣe fún o, toráyé tiẹ̀ ti bàjẹ́. Ṣó wá rọ́mú ẹ tó bí tó fẹ́ káyé ẹ̀ bàjẹ́, tó dẹ̀ ń bá yé ọmọ ọlọ́mọ jẹ́? Nǹkan bó jẹ́ visa ní báyìí, wọ́n á gbé visa wá, ọmọ ẹ á fẹ́ gba visa àti lọ ìlú òyìnbó lọ sóríire wálé wá báyìí. Tán bá ti gbé stamp báyìí pé kán approve ẹ̀ báyìí, that few minutes, call àtakò á wọlé láṣẹ Èdùmàrè. Mi tí jata, mi tí jẹpo. Call àtakò, gbogbo ìṣẹ́jú kí ìṣẹ́jú tó bá kù káwọn ọmọ ẹ ṣoríire, call àtakò á wọlé sọ́dọ̀ aláàánú àwọn ọmọ ẹ. Ó ṣe máa rí nìyẹn fún ẹ o. Àdàbí tó bá jẹ́ nǹkan tó ṣe dáa, ṣùgbọ́n tó bá ti jẹ́ pé nǹkan tó ṣe ò dáa, tó o bá ti rí mi bì kankan tí mò ń contribute, tí mi ò lọ jà, tó mo kàn wà ń bẹ̀ fún rárá mi, tó wá ń pè.
Àbí tó ń send message wọlé. Ẹ ìṣọkùnrin, ìṣobìnrin, Bíbélì mi dà? Mo ti lo Bíbélì tipẹ́. Ibo ló wà? Kó o sórí iná fún ìṣẹ́jú díẹ̀. Ẹ ní díẹ̀ ṣe ń tapo sí i. Ó dà pé mo ní láti ṣe nǹkan yẹn fún yín. Èmi ò kúkú ń jà, mi ì dẹ̀ ń wá wàhálà. Ẹjọ́ lèèyàn máa ń bóògùn jà. Ṣe mọ̀ pé host yẹn testify sí, ó ní lóòótọ́ lẹ send message wọlé. Ṣe mọ̀ pé host yẹn testify? So mo ti jàre yín bíbẹ̀ yẹn náà, mo ti jàre yín o, torí mo jẹ́ ẹ̀gbọ́n ìyàwó Mohbad. Ó mì pé kí n má ṣe life mi, kí n má ní life tèmi, àbí? Olórí burúkú yín, tó bá yẹ kí Mohbad òkú, kó jẹ́ pé celebrity ni, olórí burúkú yín, ẹ máa kúnnú DM mi, tẹ́ máa máa bẹ̀ mí pé kí n accept friend request yín, tẹ́ máa fi following pa mí, àbí bẹ́ẹ̀ kọ́? Àmọ́ bẹ́ẹ̀ ṣe ń ṣe fáwọn family ṣe ọmọ family Davido, family Wizkid lọ́wọ́, gbogbo àwọn celebrity tó ń ṣe dáadáa nú ayé. Ọmọ san yín ló ọmọ san àṣànà ló kó pọ́npọ́n báyà ẹ̀. Òun rèé, ṣé ẹ ti rí? Ṣé ẹ ti rí? So lákàyè o, ọ̀ṣìmọlẹ̀ olómi lè fẹ̀jẹ̀wẹ̀ òláṣọ lè fi mọ̀kímọ̀ bóga. Gbogbo ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá rí mi níbí kankan tí mo rán ṣe fàájì mi lẹ́niwíẹ̀, tí mo rán ṣe fàájì mi, tó wá gbé fóònù, tó gbé fóònù àbí tó wá ọ̀nà kọnà láti sọ fáwọn ẹni yẹn pé kán lé mi ń bẹ̀, lákàyè o, ògún onírì ọkọ mi, gbogbo ṣẹ̀dá kíṣẹ̀dá tó bá tó ọjọ́ àti ṣoríire ìṣẹ̀dá náà, tó tó ọjọ́ àti ṣoríire àwọn ọmọ ẹ̀, kí ọ̀nà kó dí mọ́ àwọn ọmọ ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá ń ṣerú ẹ̀ sẹ́mi Kàrímọ́tù ọmọ Jùmọ̀kẹ́. Gbogbo ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá rí mi bì kankan, tó dẹ̀ ń ṣe àtakò mi, tó ní kó lé mi bọ́lẹ̀, tó ní kó já mi wálẹ̀, tó ní kó má gbọ́ tẹnu mi, ẹ láti èní ìlọ, ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá ṣerú ẹ̀, tó bá tún ṣerú ẹ̀, àbí tó ti ṣerú ẹ̀ lọ́wọ́lọ́wọ́, ìwọ máa dún, kò sí wàhálà. Gbogbo ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá tún ṣerú ẹ̀, kó ọ̀nà oríire kó bẹ̀rẹ̀ sí ní dí mọ́ wọn tọmọtọmọ. Gbogbo ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá lóun máa pa ohùn mọ́ agogo mi lẹ́nu, tó ní mi ò ní rìn, torí pé ikọ́ ò kì í kọ́ ọmọ ejò lẹ́sẹ̀, ikọ́ kì í kọ́ ọmọ ejò lẹ́sẹ̀. Gbogbo ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá ní mi ní rìnrìn ẹsẹ̀ mi, tó lóun máa máa text, òun máa máa pe àwọn èèyàn pé kán lé mi níbikíbi tí ń bá lọ, ẹ lákàyè o, olómi lè fẹ̀jẹ̀wẹ̀ ò láṣọ lè fi mọ̀kímọ̀ bóra, tọmọtọmọ wọn, kí ìdíwọ́ ìdènà kó bẹ̀rẹ̀ sí ní dé bá wọn. Gbogbo bíkíbi táwọn ọmọ wọn bá ti tó bá kù sátà, kán sign paper àwọn ọmọ wọn níléèwé, níbi iṣẹ́, visa, anywhere tó bá ti ń pè ní àṣeyọrí, anywhere tó bá ti ń jẹ́ nǹkan rere táwọn ọmọ wọn bá ti fẹ́ ṣe, kán máa gba ìpè àtakò, torí ẹjọ́ lèèyàn máa ń bá Ògún rò. Ògún, àwọn ọlọ́pàá ẹ̀ níjà o, kì í ṣèmi. Ọlá pé wọ́n ń dínà mọ́ mi káàkiri, wọ́n ní kí n má rìnrìn mi. Ìkó òdẹ kì í kọ́ ọmọ ejò lẹ́sẹ̀. Lákàáyé ọ̀ṣìmọlẹ̀, ìwọ ló mọ̀ wọ́n o, èmi ò mọ̀ wọ́n. Ṣùgbọ́n ìṣẹ̀dá kíṣẹ̀dá tó bá ń ṣerú ẹ̀, tó dẹ̀ tún sì máa ṣerú ẹ̀, bá mi ṣe wọ́n ṣìbàṣìbà, bá mi ṣe wọ́n ṣìkàṣìkà, bá mi ṣe wọ́n ṣìbá láṣìbolo, bá mi jẹ́ kó rìnrìn àjò àlọ́ọ̀dẹ, kán tó bá ń loko kán má dóko, tó bá ń lodò kán má dòdò, kán faṣọ wọn ránṣẹ́ sílé lójijì, bí kán máa he wọ́n lábẹ́ tírélà, kán máa he wọ́n lábẹ́ ọ̀kadà. Bẹ́ẹ̀ ló ṣe máa rí o. Lákàyé, àwọn ọlọ́pàá ẹ níjà o, kì í ṣèmi o. Bó ṣe máa rí nìyẹn. Ògún lákàyé ọ̀ṣìnmọlẹ̀, olómi lè fẹ̀jẹ̀ ò láṣọ lè fi mọ̀kímọ̀ bóra, bá mi fi lé wọn ṣe bùgbé tọmọtọmọ. Ṣé lórí yín burú ni? Ẹ̀yin olórí burúkọ yìí. Ah ah. Mo kàn máa rò pé eré ni, wàláì, ẹ máa rò pé eré ni. Mo wà surprise pé ah ah, wọ́n ti text àwọn, wọ́n ti pa wọn pé káwọn já mi bọ́lẹ̀. Ah ah, ẹ yá wèrè ni àbí wèrè ń gbénú ìran yín ni? Ẹ Já mi bọ́lẹ̀ pé kí ni? Pé mo lọ sọ̀rọ̀ Mohbad ń bẹ̀ ni? Ẹ sọ̀rọ̀ Mohbad mo lọ sọ́nbẹ̀ yẹn ni. Ìgbà tó yẹ pé orí yín ti kú, ẹ̀yin olórí burúkú ẹ̀dá yìí. Ẹ bí mo ṣe wí yẹn ló ṣe máa rí bẹ́ẹ̀, ó ti rí bẹ́ẹ̀, bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ṣòye yín? Torí ẹjọ́ lèèyàn máa ń bógun rò, ẹjọ́ ni. Ìwọ tó o pè tó o ránṣẹ́ láàárọ̀, ṣé mo ṣe nǹkan kan fún ẹ? Ìwọ tó dẹ̀ tún sì máa ṣe ìwà yẹn, ẹ tó bá ti tó àkókò táwọn ọmọ ẹ máa ṣoríire, tó bá ti tó àkókò tọmọ aráyé fẹ́ gbọ́rọ̀ lẹ́nu àwọn ọmọ ẹ, ìpè àtakò á wọlé, message àtakò á wọlé, wọ́n á dẹ̀ máa sọ fáwọn ọmọ ẹ pé, "We will get back to you later, we will get back to you later." Wọn ò dẹ̀ ní pè wọ́n. Bó ṣe máa rí nìyẹn. Even títí dórí marriage gan, use and dump lọ́ máa fàwọn ọmọ ẹ ṣe. Gbogbo owó tó bá ti ń rí mi lórí platform, tó dẹ̀ ń text wọn pé ẹ já ọmọ yẹn bọ́lẹ̀, ẹ má gbà láàyè lórí, ẹ má gbà. No, Bridget, I left there at my own will. I left there at my own will. The hosts were nice and the panelists were nice too. She didn't listen to them. She was nice. Ẹ̀yin olórí burúkú yìí, kí ló dé tẹ́ ẹ ní kó já mi bọ́lẹ̀? Orí yín ti dàrú. Ẹ̀yin ọmọ àlè gbogbo yìí, ẹ̀yin aláyé bàjẹ́, orí yín ti dàrú, orí yín ó ti dàrú. Ṣe bẹ́ẹ̀ gbọ́ ọ̀rọ̀ ń bẹ̀ yẹn sìn? Bí a ṣe rí àwọn tó sọ pé kán bá wọn kán má parí ìjà, bẹ́ẹ̀ náà la ṣe rí àwọn tó ń sọ pé kán bá wọn parí ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Ṣùgbọ́n nǹkan tí mo later realize ni pé ojú ogun ṣì le, ó ń gbóná lọ́wọ́lọ́wọ́. Ìjà yẹn ń gbóná lọ́wọ́lọ́wọ́. Mo fẹ́ máa stream wọn lọ tẹ́lẹ̀ ká máa gbọ́ wọn ni. Ìjà yẹn ń gbóná lọ́wọ́lọ́wọ́. Ọmọkùnrin yẹn ni kó lọ ṣe sùúrù. George Risina, mi rí wọn gẹ́gẹ́ bí èèyàn tí ò dáa. Wọ́n fẹ́ kí mú ẹ kàn, wọ́n fẹ́ kó lẹ́ǹ lẹ́sìn. Nǹkan tó ń ṣe nìyẹn. Ọjọ́ fún mi, tó bá jẹ́ pé lórí burúkú ara yín, ẹ̀yin wèrè tẹ́ ń ṣe wèrè kiri, kí lẹ máa kọ́kọ́ ṣe? Mi ì dẹ̀ mọ̀ ya bàbá mi, ì mọ̀ ìyá ọkọ ẹ̀kan ṣo ni. Mo kàn máa ń kí wọn lórí fóònù ni. Mi ì ní personal line wọn, mi ì bá wọn sọ̀rọ̀ rí. Tí n bá máa bá wọn sọ̀rọ̀, àṣànà máa wà ńbẹ̀. Tí n bá fẹ́ bọ́yọ̀, tó bá tí ìyọkọ ẹ̀ bá lọ síbẹ̀, tí n bá fẹ́ kí òun gan ló máa sọ pé ìyọkọ òun wà, àjẹ́ kí n kí mọ́mì, màá dẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ méjì. The first day tí mo meet ìyá Mohbad àti ìyá tó bí ìyá Mohbad, the first day, tí n bá parọ́, kọ́lọ̀ ṣe ìdájọ́ fún mi. Mo kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì kí wọn ni, tí mo ní, ẹ ẹ̀yin nìyá ọkọ wa. Mo dẹ̀ kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì lẹ́sẹ̀kẹsẹ̀. Ṣé àṣànà ló kọ́ mi ni àbí ìyá Wùnmí ló kọ́ mi? Ìyá Wùnmí ló kọ́ mi bẹ́ẹ̀. Olórí burúkú ni gbogbo yín. Ìyá bàbá mi ló kọ́ mi ní gbogbo nǹkan yẹn. Ìjọ tí mo rí ìyá Mohbad for the first time lórí video call, Mohbad ò tí kú ngbà yẹn. Ìyá tó bí ìyá Mohbad náà wà ń bẹ ìjọ yẹn, tó ní à mother in law òun wà around, wọn wá kí àwọn, tó ní gbé, mo ní gbé fóònù fún wọn, jẹ́ ń kí wọn. Tí mo dẹ̀ rí wọn báyìí, ẹ mummy, ẹ ra mà, ẹ ṣé gan mà, ẹ kú tọ́jú wa mà, ẹ ṣé adúpẹ́ mà. That was what I did. Nǹkan tẹ́ gbọ́n gidi máa ṣe nìyẹn. Yìí ti bu kí wọ́n sọ pé àgàmá, ẹ kú tọ́jú wa. Ṣé mo fi mò ń ralé ọkọ fún ni, àbí mo wá ní ìgbéraga tó wà lára ìyàwó náà ló wà lára ẹ̀gbọ́n? Ṣùgbọ́n nígbà tí mo kúnlẹ̀ ẹsẹ̀ méjèèjì, tí mo kíyọkọ ẹ̀, tó tún gbé fóònù sójú grandma, mo wà lórí ìkúnlẹ̀. Ṣé mo kéèyàn tún máa tún ìkúnlẹ̀ kún lórí ìkúnlẹ̀? Mo tún ń rálẹ̀ lórí ìkúnlẹ̀ pé, "Grandma, ẹ pẹ́ fún wa mà, a ẹ̀ ní fọjọ́ ọlọ́jọ́ lọ, Ọlọ́run á lọ́ra ẹ̀mí yín. Ah, grandma, ẹ̀mí náà máa mọ̀ yín pẹ̀lẹ́pẹ̀lẹ́ o." Bí mo ṣe kí wọ́n jọ ẹ̀ ní first time tí mo rí wọn sójú lórí video call ẹ́, tó bọ́ta tó ń sọ yamayama fún yín, tó ń parọ́ mọ́ mi lójú yín, àtẹ ó lè jẹ́ àwọn wèrè tó ń gbèjà ohùn mi ni, àbáwọn wèrè jòsí tó wá bọ́ta tó ń parọ́ fún yín. Òun rèé, òun rèé, Ògún, Ògún aládé ń gbọ́. Ìjọ tí mo rí ìyá ọkọ àti ìyá ìyá ọkọ ẹ̀ sójú for the first time, I went on my knees to greet them. Ṣé mi ìmọ̀ pọ̀ ọmọ wọn lówó lọ́wọ́ ni? Ṣé mi ìmọ̀ pọ̀ ọmọ wọn lówó lọ́wọ́ ni? Ìgbà tó tún lọ, òun rèé, Ògún aládé ń gbọ́. Ìgbà tí mo drop kọ́ yẹn tán, mo dẹ̀ send 40,000 sí lẹ́sẹ̀kẹsẹ̀. Mo ní, bá mi fún yọkọ ẹ 20,000, bá mi fún ìyá tó bí yọkọ ẹ 20,000 kan fi ṣòwò mọ́tò.
Ṣé mi mọ̀ pé ilé ọmọ wọn lọ́wà? Ṣé mi mọ̀ pé ọmọ wọn máa fún wọn lówó mọ́tò tó bá lọ? Ṣùgbọ́n ibùjókòó tiẹ̀ lèmi ń bá dọ́gbọ́n rà tí ò mọ̀. Ibùjókòó ẹ̀ ni mò ń bá fi gbogbo nǹkan yẹn ni mo fi ń rà. Tóun bá hùwàkiwà, mo á ro tèmi mọ́ lára pé à ẹ Promise, má ìbínú délẹ̀, jẹ́ ká pe ẹ̀gbọ́n ẹ̀ tó wà l'abroad yẹn, jẹ́ ká fọ̀rọ̀ yẹn lọ ẹ̀gbọ́n ẹ̀. Ẹ̀gbọ́n ẹ̀ yẹn ò ní support ẹ̀. Yín ti dàrú, ó ń bọ̀ táwọn parọ́ mọ́ mi lọ́dọ̀ yín, ẹ̀ ń believe ẹ̀. Kọ́ ẹ wá sọ ẹni tó bá nírú ẹ̀ lábúrò tó pè yín, tó rojọ́ fún yín pé nǹkan tó ṣẹlẹ̀ sọ́kọ òun lélẹ̀, bóyá nǹkan tí mo ẹ̀yin tí Wùnmí ni mo kọ́kọ́ sọ yẹn, tí bí mo ṣe kúnlẹ̀ tí mo ṣe attend sáwọn yọkọ, ẹ̀yin tí Wùnmí ni mo bá wí o. Ẹ̀yin tí ń bàbá tó bá tẹ́ ẹ bá nírú ẹ̀ lábúrò tó sọ nǹkan yẹn fún yín, tí ìyá yín sọ the same thing, tí ìyá Túndé àbúrò ìyá yín náà tó ro the same ẹjọ́ fún yín, bóyá ẹ̀ ní gbèjà àbúrò yín, tó bá yẹ pé kò ń ṣe pé ó lakú lọ ni, ká ní Mohbad wà láyé, bọ́wọ́n ṣe rojọ́ tiwọn yẹn, màá ní mo ti gbọ́. Èèyàn tí mo jẹ́, I will ask Mohbad, ó gbọ́ kí ló ṣẹlẹ̀ kí n tó dájọ́. Èèyàn tí mo nígbà tó ń rojọ́ tó jẹ́ the same thing lọ́jọ́ sọ, kí ni mo ṣe? Mi ì tiẹ̀ dẹ̀ mọ nǹkan tí mò ń ṣe mọ́. Mo ẹsẹ̀kẹsẹ̀ mo ra ticket, mo bọ́ sọ́nà ni pé kí n lọ fún support. Ìgbà tí mo dẹ̀ délé, tí mo ń rí nǹkan tó ń ṣẹlẹ̀, tí mo ń gbọ́ nǹkan tí ìyá Mohbad sọ, tí ò dẹ̀ sọ lẹ́yìn wọn, tó sọ lójú wọn, mo wá make U-turn. Ẹ wá ń castigate mi fún yẹn, kò ní dá fún gbogbo yín. Ẹ lọ́ máa bà mí jẹ́ lẹ́yìn iṣẹ́ ti gbọ́. Ẹ lọ́ máa text àwọn host pé kán máa já mi bọ́lẹ̀, kò ní dá fún gbogbo yín. Ẹ ń ṣí èrè. Ẹni wo jẹ́ ń sọ fún ẹ, ẹni tó sọ mí nù ó ṣèyàn nù, ẹni tó rí mi re nǹkan gidi lórí gbàgbé ó sì gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ó ń ṣí èrè ni. Ẹni tó sọ mí nù, wàláì ó ṣèyàn nù. Àìmọye ọ̀rẹ́ tá a jọ ṣe mọ́ tó sì ń bẹ̀ dọ̀la dọ́là kí n padà sínú láìfò òun. Ẹ̀ ń ṣí èrè. Wà lọ ń text wọn, dropper dropper baby, wọn ó máa ṣàdúrà fún ẹ. Ọ̀tọ̀ níyàwó àgbọ́kànlétí, ọ̀tọ̀ níyàwó àgbọ́kànlẹ́nu. Ẹ orí yín ti burú, ẹ ń ṣí èrè. Ó lè like mi, ẹ ṣe máa like mi nígbà tẹ́mi ò ń ronú bẹ́ẹ̀ yín ṣe máa ń ronú. Orí yín ti dàrú. Ẹ jẹ́ ń bá yín kọ́ ẹgbàá yín wọlé padà síbi tó wà. Yéyé, mo ní flight lálẹ́ yìí o.
Báyìí gbò tẹ́ lẹ́ni tó sí ọ̀nà ọ̀dọ̀ àwọn ìyá ọ̀rọ̀ bọ̀.
Flight lálẹ́ yìí o, mo ti gbà yín pé mo lọ Nàìjíríà lọ́la. Ah, mo ní láti lọ àpí ẹ̀ kóró
Owó hòtẹ́ẹ̀lì mọ́mí jẹ́ tí mo send sí yẹn, bá mi bá wọn fi hòtẹ́ẹ̀lì.
Láti lọ di ẹrù mi. Ah, èmi ni nọ́ọ̀sì, mo ń lọ kòrónà lọ́la, mo ń lọ kòrónà lọ́la. Ẹ ti ya wèrè.
Mo ní fáírọ́ọ̀sì ló kú báyìí.
Grandma gbogbo ilé, ẹ káàbọ̀ mà. Grandma, ẹ má lọ bàbá mi wàásù fún wọn pé èèyàn gidi ni mí, wéré ni wọ́n, wọn ò lè gbọ́, ọkọ wọn ti lé, ẹ fi wọ́n lẹ̀.
Grandma Ìtàláwà.
Ẹ ṣe máa mo ní beautiful life tí mò ń live má.
Mummy J. Mummy Ṣé ẹ gbọ́ mi?
Má.
Kẹ́rí bíi pé mo wà down láti bí ọjọ́ 3.
Bẹ́ẹ̀ ni mà. Báwo lára yín, grandma?
Ẹ̀rí pààrọ̀ ìwà sórí social media.
Báwo lára yín mà? Lọ pè bọ́ ogun ní láti pògùn pé wá, wọ́n tún ti parọ́ mọ́ ẹ o.
Ah.
So support Jésù yẹn ó dúró síbẹ̀ digbidigbi ni bí òkè Olúmọ ìgbà.
Ìyá ológun. Jẹ́ Obìnrin yẹn gan ṣàmọ̀ pé kó wọn ọmọ kan tó fẹ́ ṣe lórí.
Téèyàn yàn ní half sister, téèyàn yàn lábúrò. Ee, mummy ọ̀rẹ́ mi sọ̀rọ̀. Half sister ló gbé mi débí o, half sister ni o, ọlọ́mọdé.
Gbé Adébíire.
Ó fẹ́ kẹ́ ní full sister ló ṣe gbé yín débi báyìí.
Ó gbé Adébíire.
Ọlọ́mọdé ní half sister ọ̀rọ̀ báyìí o.
Ó ní half sister.
Jẹ́jẹ́ mi mo Business mi o.
Half sister ọ̀rọ̀.
Half
Half sister ọ̀rọ̀ ó wá half sister tó ní ló wá Ọlọ́run ẹ̀ ló wá, Ọlọ́run yẹn wá kó àwọn èèyàn gidi wá fi replace ẹ̀ nínú ayé ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
So just forget about her.
Ọ̀rọ̀ owó wọn sọ tó ẹ̀ẹ̀mejì, bọ́sùmá ṣe bí pé òun ò gbọ́. Wọ́n ní kó lọ dáwó sí inbox yàrá dùrà. Bossman, bossman, make sure you do something for her o. Kò dáwó, ń sọ̀rọ̀ lọ́sí ẹ̀.
Mọ́mí àrólé ń ò fẹ́lẹ́gún ó jàre.
Dáàdì Jordan ṣe lélẹ́gùn o.
Ó wà lára ẹ̀ láti ẹ̀jẹ̀ tó mọ̀ jó kò mọ̀ jó.
Olùbàdé máa kérò lẹ́yìn. Mọ́mí ẹ̀ ní wá síbi wedding yẹn. Ẹ̀ ní wá.
Wedding rádaràda wo?
Máa ń bọ́ lé wa o.
Mọ́mí àrólé, ọ̀rọ̀ yóò dariwo bẹ́ẹ̀ jẹ́ ń fẹ́lẹ́gún. Ọ̀rọ̀ yóò dariwo.
A nira padà sí burúkú.
Mọ́mí J, Mọ́mí J, ọwọ́ mélòó lẹ ṣe lẹ́nu nígbà lẹ mọ́?
Òun náà ni.
Kì í ṣe kankan. Ṣùgbọ́n ìtí máa ṣe mọ́jú ni mò ń ronú ẹ̀ lẹ̀. Ìtí máa ṣe mọ́jú. Ẹ́ mọ́mí àrólé
Má ṣàdí ọmọ ìyá mi létí o.
Ẹ jọ̀ọ́, tẹ bá ṣàṣe ń gbà lọ́wọ́ bọ̀dá mi, ẹ mọ́ fi replacement sí padà, ẹ jọ̀ọ́, ẹ dákun.
Ọkọ mi. Mọ́mí àrólé, ọ̀rọ̀ yóò dariwo bẹ́ẹ̀ jẹ́ ń fẹ́lẹ́kún. Ọ̀rọ̀ yóò dariwo bẹ́ẹ̀ jẹ́ ń fẹ́lẹ́kún.
Àní rẹ́sù. A nira padà sí ibi.
Ìyá oníyà, bí oníyà lé.
Good heart.
A ní kò ṣe àwọn aláṣọ blue ló ń send request yìí ni. Àwọn
Ìjẹ́ kó máa bá
Ó yá, mo díẹ̀ gbogbo ẹ̀yin.
Ẹ jẹ́ kí wá sọ ọkọ̀, ẹ jẹ́ kí wá sọ ọ̀kọ̀ọ̀kọ̀ fún yín. Wàláì bá dọ́dọ̀ lórí ẹbí lẹ́nu, máa gbé wá sókè.
Má gbé wa sókè.
Wàláì bá débẹ̀ lẹ́nu, á gbé wá sókè, ẹ gbàgbé.
Máa gbé wọn sókè,
Yeah, òótọ́ ọ̀rọ̀ ni mo sọ fún yín, ó máa gbé yín sókè.
Ó tiẹ̀ da ibi tí èèyàn tèmi yé mi díẹ̀ mi lọ yẹn, ó dáa, mo like ẹ̀.
Karimo, Karimo. Karimo is back once again with drama, and I guess it is what it is. A lot of people are not buying into Karimo anymore. They are of the opinion that Karimo is a time waster. She simply wants relevance. She wants to be acknowledged. She wants to be known. She wants to be there. But you know, it is what it is. But anyway, this is democracy. It's democracy. So everyone has a right to appear, talk, and express themselves. Gone are those days that people are expecting that Karimo is the light bearer. She's going to tell us. She's going to release. Gone are those days. Now, people don't have that hope and expectation, but that does not mean that this one does not have what can aid justice for Mohbad. Don't get that wrong. Don't even make mistakes that this person does not have what can help in getting justice for Mohbad. It is quite obvious, very obvious, that Karimo has lost that attention that she got at the beginning. And she is doing what I call come back. She's doing come back. That's what she's doing. She's trying to get back and get the attention of people to herself again. She has devised a plot, something to get people. I mean, she said she's not for justice for Mohbad anymore. And later she said that people have to apologize to her because they don't know, they don't know, they don't know. She said, is it my fault? If you were the one and you have this terrible half-sister that came to you and said, oh, this has happened, this has happened. What is the first thing that you will do as a person? Simply coming back to what she came back to, the let me say the pattern, the modus operandi, the game that she played back then. She will come with this, it's not my fault that I did what I did. I did it out of sympathy, empathy. I did it out of being a blood related to my sister. I did it to this wicked girl, but eventually it became what it became. In fact, those that said I am not a good person, if they have the chance and opportunity to see into my life again, they will embrace me. They will say I'm a good person. I'm a good person. It's just that the way I reason is not the way other people reason. How do you reason? How do you reason? All this while, people thought she had something to offer for justice for Mohbad. Maybe to an extent, there are certain information that she has, which those information without evidence are useless. The only usefulness of some of this information is for further investigation to reveal evidence such as motive, That can help in getting justice and also addressing some confusion that is out there. That's basically what it is. And also helping the mental health of people who have put time, money, effort, and everything into justice, up to the point whereby some people now dream of Mohbad and they end up saying, "Mohbad came to me." Well, it is what you feed your mind upon. Majorly, that's what it is. Apart from some people, especially who have been able to get some information or message or being told and compelled to proceed, press and push to get justice. Apart from that, major, major, many people, they came into I am having a dream for of Mohbad because they sleep on justice for Mohbad morning and night. And if you sleep on justice for Mohbad morning and night, and you put your emotions into it, you put your passion, you put everything into it. Come on, ladies and gentlemen, you know how these things are. It will stick and stay stuck to you, and it will create some dream and all of those things. It will create it. It will create it. And that's basically what it is. So, Karimo, I guess she wants to see what will become of the coroner inquest that is coming up some couple of hours. Some couple of hours is coming in some couple of hours. I guess she's waiting. She wants to see what the nurse will say. And then she will come and say, "Hey, I told you guys about this and that." Karimo is bouncing back again. That's the truth of it. She's bouncing back again. She's going to come again with another strategy. She's going to come up again. She's going to deliver like 1, 2, 3 information. And that, you know how she does. First, she starts to go to certain platform where she thinks she will be accepted. She does what they call testing of the water. That's how she did it back in those days. She will come on your platform, she just stay there, and they say, "Oh, Karimo is there." They were announced. But in this case, she was facing opposition. They were saying, "Drop this one. We don't want." So she's already experiencing hatred. Now, she's going to do bold face. That's what she's trying to be like. "I'm going to curse anybody that says I should not rise again into fame and popularity." You know, back then, she had 1,000 plus view. The least that Karimo will have watching her is 800,000. 800, sorry, 800. She will have, sometimes Karimo will have 2K, 2,000 souls, human being, listening to what? Oh, because people had passion, empathy for Mohbad, and they want justice. They want that justice real hard. And they felt, okay, let's be there when she's going to deliver. Okay, now that she's done cursing on her mother, cursing on this and that, maybe now she will tell us, you know what happened? The CCTV, I found it, I saw it, it is there and there. But people started looking at it like, does she really have anything to offer anybody? Or she's just trying to fool people, trying to draw attention to herself, hoping that. But you know, they say once bitten, twice shy. I don't think people who are experiencing the pain of a bite, like, oh, this woman, we thought you are going to give us the goodies. We thought you were going to, you know, bring us into what we are hoping to be in. But you ain't doing nothing like that. But you're there, you're there busy trying to manipulate us. No, we don't want that. You see, so it could end up to be that. So, ladies and gentlemen, I don't know what your thoughts are. I don't know what's going to happen. But from the look of things, I guess a lot of people are really waiting on tomorrow. Tomorrow. Tomorrow being a day, tomorrow being a moment, tomorrow being an opportunity for us all to see, for us all to experience, for us all to get to understand the mystery. You know, the nurse has been the only one. In fact, no one has heard from the nurse directly, apart from some people who had said, oh, she spoke to us. She said it was a setup. We all saw her mom. Her mom spoke. Her mom said a lot of things. But that's not what we want to hear. We Don't want to hear all of those stories of, oh, it's just one, two injections. So let her go under oath to say, I only administered two injections. If they found three syringes or found anything, I don't know about it. I only administered this and this. And according to this and this that I read from the pathologist's report, this and this that reflected are the two things that I administered. Whatever is in Mohbad's body, I have no knowledge of it. I don't know about it. And Cynthia Omounwon should be held responsible. And maybe the pathologists and wherever they went to get the results from. Now, about the time, what time did you come to Mohbad's house? It will put to rest what day Mohbad died. Did Mohbad die Monday or Mohbad died on Tuesday? Or Mohbad died Monday night and they stayed over till the next day? You see what I'm saying? So when people say Mohbad died on Monday, oh, no, it's Tuesday. Oh, he was alive. We took him. The nurse will make it clear. Yes, Mohbad was alive. The nurse will make it clear that yes, Mohbad was alive. Or she will say, no, I didn't see Mohbad again when I came back. They had already put him in the car. I was behind them. I didn't see him. I don't know if he's alive or not. What I know is that the nurse will be able to explain, like, no, it's not true. I did not go to buy any medication. I had administered what I needed to administer and I left. I was called to return back. The nurse will shed light. Tomorrow is going to be very busy. It is going to be, it's going to rain, storm, rain, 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 fire, rain, whatever you can think of, brimstone is going to drop tomorrow. Everyone is waiting, unless the nurse decides to japa trabaye, escape, or the nurse decides to lie. The nurse will also be preparing herself where she is. She will be making her own affirmation, juju, prayers, whatever, like, oh, whatever comes out of my mouth, I hope I don't put myself in trouble. After all, the DPP have already passed their advice. They said, we are trying two people, Spending and the nurse. What are your thoughts about this one? Drop your comment, like, share. See you in the next update.